He is the mercy and best example for mankind, Al-Amin, the trustworthy. How do you explain marrying a much older Khadija for his first marriage amongst all the workers working for her? These eulogies and more are used to describe Prophet Muhammad Rasulullah, peace and blessings of Allah be upon him and his households.
اللهم يا ربي
صل على محمد
وسيد ساداتي
نبي محمد
على مدي من ربي صلواته
صلى الله عليه وسلم.
To further celebrate and espouse the excellent qualities of the last prophet and in line with the tradition of the Lagos Central Mosque, hosted dignitaries from diverse backgrounds within and outside the state for a special lecture and award ceremony in the recognition of an excellent leader unanimously described as humble and unassuming. The event of the Lagos Central Mosque was full to capacity for the well-planned event, started with modest rendition of praises of Rasul.
Ó ń ṣẹ́gun ọ̀tá ilé. Ó ń ṣẹ́gun àláròkà, ó tún ń ṣàgàndá. Àsálàtú gbà wá níta wá. Ẹni bá gbè kó wá wí. Ẹ jẹ́ àyòǹbó ànábì lẹ́ẹ̀mẹ́ta. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
The event started with opening prayers by one of the Mufassir of Lagos Central Mosque, Alhaji T.O.S. Gbajabiamila.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين يا الله.
This was followed with various recitations from the glorious Quran.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم. فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا وقعت الواقعة ليس لوقعتها كاذبة خافضة رافعة. إذا رجت الأرض رجا وبست الجبال بسا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يسبح لله ما في السماوات وما في الأرض الملك القدوس العزيز
And further eulogized the Rasul, Dr. Arikewuyo rendered a special module.
نبي عظيم القدر بالحق مرسل.
Sallallahu alayhi wa sallam.
يؤل به مذ كان طفلا وينحل فلله منه وهو أعلى وأكمل أمين لإرشاد العباد مؤخله حبيبه بأسرار القلوب منبه. اللهم يا ربي
Salli ala Muhammad.
وسيد ساداتي
Nabiyyi Muhammad.
Ẹ̀rí àwọn obìnrin la fẹ́ràn iṣẹ́ ńlá jù, ẹ̀rí bóun wà lágbọ́ sallallahu alaihi wasallam. Nàbíyù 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 ala kulli lanami muqaddamu wa fihim kiramu wa huwa asma wa akramu huwa shamsu nuran wa nabiyyuna anjumu ala laylatil isra'i wa unasun wa mu samaan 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 thumma zada ala sab'i samaan samaan thumma zada ala sab'i. Allahumma ya rabbi salli ala Muhammad.
In his opening remarks, the Baba Adinni of Lagos, Alhaji Chief Sikiru Alabi Macfoy, counseled all to live harmoniously as exemplified by the Rabitis of Lagos, which was followed by the chairman's speech.
Ní last year náà ni, and by popular demand, wọ́n sọ pé ọdọọdún bàbá wa Sheikh làwọn fẹ́ kó máa wá ṣe wáàsí náà. A dẹ̀ bẹ̀ wọ́n wípé kó máa fi àyè lẹ̀ fún wa, wọ́n dẹ̀ fi àyè náà lẹ̀. A tún dúpẹ́ lọ́wọ́ yín. Màá wá fi àsìkò yìí sọ gbólóhùn ọ̀rọ̀ kan. Àwọn rátìbí mọ́ṣáláṣí Jímọ̀, mo kí yín. Mo kàn fẹ́ ṣe àlàyé ọ̀rọ̀ kékeré kan fún yín. Rátìbí Central Mosque ní tí Central Mosque bá ti pè yín, ẹ̀ ń láti dáhùn, torí rátìbí Central Mosque ní ẹ jẹ́. Kò dẹ̀ tún sí mosque míì tó kọjá Central Mosque ibi tẹ́ belong sí. Láìpẹ́ à á ṣe seminar, à á jẹ́ kí gbogbo yín kẹ́ mọ àyè yín, torí aṣíwájú lẹ jẹ́. Ohun tó mú rátìbí kan máa wá tó fi wá sáyé kẹ́ máa wá ní pé ńgbà tí àwọn bàbá rí pé àdúrà wà fún ìlú àti pé ìjọba òyìnbó náà ń bá ṣe ètò, wọ́n wá pe gbogbo àwọn lèmọ́mù mọ́ṣáláṣí pé kó máa wá síbí ìbàyín gbogbo ọjọ́ àlàmísì, kó máa wá ṣàdúrà fún ìlú. Tí ìjọba wọ́n bá àwọn bàbá wa wọ́n wà tán mú ètò bíi dání, tán bá bá wọn sọ̀rọ̀, tán fẹ́ kán disseminate ẹ̀ fún gbogbo àwọn mùsùlùmí tó wà lẹ́kọ̀ọ́, torí mùsùlùmí nìkan ni wọ́n ń deal pẹ̀lú, torí ìjọba òyìnbó Christian ni wọ́n, wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn ń bá Christian sọ̀rọ̀. Wọ́n ṣe máa ń jókòó síbí níjọ́ àlàmísì àlàmísì for the past 200 years. Wọ́n sì ń jókòó síbí tó máa ṣàdúrà fún ìlú. Wọ́n á dẹ̀ sọ fún wọn pé ẹ lọ ṣe wáàsí yìí nílé fáwọn ará yín, Ọlọ́run ọba á túbọ̀ máa tún ṣe. Ẹ máa make sure pé ẹ wá sí mọ́ṣáláṣí, ẹ wá ń ṣe àdúrà, Ọlọ́run ọba á pẹ̀lú yín o. Eléyìí tí à ń ṣe yìí, a fi ń dúpẹ́ fún Ọlọ́run ni. Tí ẹ bá dẹ̀ gbọ́ pé bóyá èdè àìyedè kan wà mọ́ṣáláṣí, kò sédè àìyedè kankan bí báyìí o.
Gbogbo wa ta wà ń bí lẹ́nìí, a wá nítorí ọjọ́ ìbí ànábì Muhammadu sallallahu alaihi wasallam. Gbogbo nǹkan tó ní kálukú wa bá ná lẹ́nìí, oríire ayé àtọ̀run ni. So èyí tá a wá ṣe lẹ́nìí, àwa yin ànábì, àwa ti ara Ọlọ́run ọba tọ́lọ́run tó dìídì sọ pé Muhammadu sallallahu alayhi wa sallam ó ti torí ẹ̀dá ayé àti ọ̀run pé gbogbo nǹkan tá a bá ń fẹ́, tá a bá ti fi ànábì bẹ̀hùn, ó di dandan kóhun fún wa. So gbogbo àwọn tá a wá bí lẹ́nìí, tá a wá ṣe ọjọ́ bí ànábì, Oríire la bá wà. Oríire ni gbogbo wa bá wa.
The arrival of the deputy governor and award recipient changed the pace of the ceremony as this transited to the lecture of the day by Sheikh Muyideen Ajani Bello. His lecture hinged on further espousing the positive qualities of Rasul, where he enumerated some while counseling all to shun hypocrisy, self-centeredness, and for Muslims to avoid causing distress to fellow Muslims, ensuring you are your brother's keeper.
Aláàánú lànábì.
Àbí ànábì Maka, gbogbo àwọn èèyàn ti mọ̀ pé kì í ṣe Ìbàdàn wọn ti bí.
Ó sì jẹ́ ìran Lárúbáwá.
A gbọ́dọ̀ sọ pé ànábì wọn ò bí lé Èkó rárá.
Wọ́n ní Abdullahi bàbá rẹ̀.
Kìí sọ ọmọ Èkó. Kódà kì í sọ ọmọ Àbújá, bẹ́ẹ̀ ni kì í sọ ọmọ Kánò.
Allah.
Àná Muhammad nínú ìran Lárúbáwá la ti bí.
Naam.
Ìran Lárúbáwá la ti bí àná Muhammad. Ọlọ́run wá pọ́nlé láti kékeré lórí ìkín lọ́lọ́run fi pọ́nlé. Lórí ìkín lọ́lọ́run fi yàn ní ànábì. Laqad kana lakum fi rasulillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Masha Allah.
لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا وذكر الله كثيرا.
Mo gbọ́ o.
لقد كان لكم في رسول الله أسوة حسنة
Liman kana yarju Allaha wal yawmal akhir.
لمن كان يرجو الله واليوم الآخر.
Ọlọ́run ní àríkọ́ṣe dáadáa ó ń bẹ lára òjíṣẹ́ ńlá Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ànábì jó lóòótọ́, bí ó bá jẹ́ pé jó lóòótọ́, ọmọ ọdún 25 ló fẹ́ Khadija ọ̀gá rẹ̀, ọ̀gá ànábì ni Khadija jẹ́.
Sallallahu alayhi wa sallam.
Ó gbaṣẹ́ lọ́dọ̀ Khadija ni. Ó ń bá Khadija ta ọjà káàkiri ló fi délẹ̀ Sáàm.
Allahu Akbar.
Òótọ́ rẹ̀ òun náà ni Khadija wò pé gbogbo àwọn tó ń gbọ́jà lé lórí bí wọ́n bá lọ tí wọ́n bá padà dé, ọ̀tọ̀ ní iṣẹ́ tá a rán wọn, ọ̀tọ̀ lé tí wọ́n máa jẹ́.
Allah.
Ó wá rí i pé àná Muhammad ọjà tó bá gbé lọ yóò tà á lọ́nà ẹ̀tọ́, yóò sì kówó dé lọ́nà ẹ̀tọ́. Tá a la gbọ́jà fún nísìnyí tó kówó wá mọ́ o?
Ta ló lóòótọ́?
Àtowó àtọjà.
Mo tiẹ̀ fẹ́ mo lóòótọ́ láàrin gbogbo wa yìí, tó o bá jẹ́ lóòótọ́ náwó.
Wọ́n ní ká nawọ́.
Bàbá wa Dámọ̀lé.
Ọlọ́run rí ọ o, ìwọ náwó náwó.
Ṣé kí ń jàǹbá àdéhùn?
Ńgbà mo wo apá ọ̀tún tí mo wo apá òsì, mo rí i pé lápá ọ̀tún kò sólóòótọ́ ńbẹ̀.
Bàbá wa Dámọ̀lé.
Apá òsì kò sólóòótọ́ ńbẹ̀.
Wọ́n nawọ́.
Ta ni wọ́n kówó Nàìjíríà ilé lọ́wọ́ tí ò ní sọ pé òun ọ̀nà kọ́ bọ̀ ńbẹ̀ o?
Tí ò ní
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ọlọ́run ní àríkọ́ṣe dáadáa ó ń bẹ pẹ̀lú ànábì Muhammad. Ẹ kọ́ sí ànábì, ẹ jó lóòótọ́, ẹ dúró ti òótọ́.
Allah.
Ẹ jẹ́ ọjà sí pé bí ẹ bá pẹ́ ẹ wà náà lẹ wà.
Allah.
Allahu Akbar.
Gbogbo wa tá a wà ń bí a sí ń bí a wà.
Hey.
Allah.
Olúwa.
Oníkálukú lọ́mọ bí òun wà bá a ṣe jókòó yìí. Ìwọ lọmọ ẹni ọba tán láàrin gbogbo bá a ṣe jókòó yìí. Torí béèyàn ń bá kódà kéèyàn máa ju òkò sọ́jà yóò kúkú lọ́rẹ̀ẹ́.
Ah,
Bẹ́ẹ̀ni.
Àbí? Laqad kana lakum fi rasulillah.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Ọlọ́run ní àríkọ́ṣe dáadáa ń bẹ lára òjíṣẹ́ ńlá Muhammad.
أسوة حسنة. أسوة حسنة.
Ànábì èé parọ́.
أسوة حسنة.
أسوة حسنة.
Ànábì èsì sọ láyé ntí kú ánìlà hawa ẹni húwà.
عن الهوى إن هو إلا وحي يوحى.
Illa wahyun yuha.
Ànábì ò ní sọ̀rọ̀ fẹnu láéláé.
صلى الله عليه وسلم.
Lórí ìfẹ́nu làwa ṣe wà. Ẹ pa mí pẹlẹbẹ ń sọ tẹnu mi.
الله.
Ó wá lè jọ̀rọ̀ tí ọ̀dá o. Èyí tó pọ̀ láàrin wa nìyẹn.
لقد كان لكم في رسول الله أسوة حسنة.
Liman kana yarju Allaha wal yawmal akhir.
لمن كان يرجو الله واليوم الآخر.
Allahu akbar.
وذكر الله كثيرا.
كثيرا وذكر الله كثيرا.
وذكر الله كثيرا.
Ọlọ́ni àríkọ́ṣe eré tí ń bẹ lára Ànábì Muhammad yìí. Èyí ò lẹ́yìn Mùsùlùmí kọ́kọ́ gbọ́dọ̀ kọ́.
Allah.
Òdodo ní ń bẹ lọ́wọ́ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Sallallahu alaihi wasallam.
Gbódodo ọ̀bá sí lọ́wọ́ rẹ̀. Àwọn kèfèrí wọn a sì gbójú gbónu. Wọn a ní yá ayú alladhi nuzila alayhi dhikr.
Ah. يا أيها الذي نزل عليه الذكر
Innaka lamajnun.
إنك لمجنون.
مجنون
Allahu akbar.
إنك لمجنون.
إنك لمجنون.
Ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allahu akbar.
Gbé ọwọ́ rẹ méjèèjì ókè òfin pariwo Ọlọ́run.
Allahu akbar.
Bí ó bá jẹ́ pé kèfèrí ya kèfèrí, ẹni ó sì ya kèfèrí ju kèfèrí lọ ń bẹ. Torí ń gbọ́ Ọlọ́run ó sọ̀rọ̀ ó ní já ìdílé kò fàrà wal munafikina.
فيكينا و
واغلظ عليهم.
Ọ̀hún má lọ jìnnà gbólóhùn méjì yẹn náà mo fẹ́ lò.
جاهد الكفار والمنافقين.
Ọlọ́run ní ẹja kèfèrí lógun. Ẹni ẹ̀ tún wá jà lógun bíi ti kèfèrí náà ni mọ̀nàfìkì èèyàn.
والمنافقين.
Ń gbọ́.
جاهد الكفار والمنافقين.
A gbọ́dọ̀ ní pé ajá kò sí ẹni kèfèrí ò sí lẹ́mìí ẹ̀. Kò sì sí ẹni tí mọ̀nàfìkì ò sí lẹ́mìí ẹ̀. Ìwọ ló wá ja ẹ̀mí rẹ lógun lórí ẹ̀. Ntí wọ́n bá sọ fún ọ pé òun ṣe tí ọ̀dà má ṣe mọ́.
Hey.
Ntí a bá pè níwà rẹ tí ọ̀dà ìwọ náà mú kú ònú wà rẹ.
وقال رسول الله صلى الله عليه وسلم آيات منافق ثلاثة: إذا حدث كذب، وإذا وعد أخلف، وإذا تمن خان.
Masha Allah.
صدق الرسول الكريم.
Àwọn àrùn mẹ́ta tí ń bẹ fún mọ̀nàfìkì nù. Bọ́ bá sọ̀rọ̀ ẹ bá rọ́ ń bẹ̀.
كذب،
Bọ́ bá ṣàdéhùn àdéhùn ò ní í ṣẹ.
وإذا تمن خان.
Kò sí èké sì sẹ́ni tẹ́ ẹ lè fi tẹ́ ẹ lè fọkàn tán.
وقتا الله أكبر.
يا أيها الذي نزل عليه الذكر.
Masha Allah. Ẹni ọwọ́ ẹ bá ti agbára tí ò ló kẹ́ẹ̀mọ̀pọ̀ jọ ànábì Muhammad ni. Ẹ wo agbára tá à ń lò lérí ara wa lénìí. Ẹ wo kò tí wọ́n fún wa. Ẹ wá wo bá a ṣe ń lò ó.
Allah.
Ẹ wà àyè tọ́lọ̀ ní àtọ́jú ẹ wò bá a ṣe ń bà á jẹ́. Ara àwọn àríkọ́ṣe eré tá a gbọ́dọ̀ rí lára Mùsùlùmí tó jẹ́ tànà Muhammad. Òun náà ni pé gbogbo ń tá a kà sílẹ̀ yìí, Masha Allah.
وقالوا يا أيها الذي نزل عليه الذكر.
Àwọn kèfèrí kójọ ńjọ́ kan wọ́n ní yá ayú alladhi nuzila alayhi dhikiru. Ìwọ tó ọlọ́lọ́run ọ níṣẹ́ ànábì wọn ń bá wí wọn o.
إنك لمجنون.
Lẹ́nu wọn lọ́hùn. Lẹ́nu wọn lọ́hùn wọ́n ní innaka lamajnun wèrè ni ọ́. Lẹ́nu wọn.
إنك لمجنون.
Ọlọ́ni wà níbi tó o bá pè mí lórí gbólóhùn tí wọ́n sọ yìí náà, mo lè torí ìta wọn tí wọ́n pè ọ́ bẹ́ẹ̀ kí n gbìjà rẹ kí n ti payé yìí rẹ.
Lábàjẹ́nà.
Ṣùgbọ́n kò sí nǹkan kan tí wọn náà tó máa ṣe ń bẹ̀. Ó ṣe sùúrù ni.
Gbogbo ẹni tí ó ṣáájú, wàláhì yóò ṣe sùúrù.
Allah.
Gbogbo ẹni tí ó ṣáájú sẹ́, wàláhì yóò ṣe sùúrù.
Allahumma ahdi qawmi.
Ẹ wá wo gbàtọ́lọ́hún sọ pé táwọn kèfèrí wí bẹ́ẹ̀, ẹ wá lọ wo àyà Hujurat tó ti lórí Suratul Hujurat, òun láyà yẹn wà. Ọ wá padà, Ọlọ́run wá fi kèfèrí rẹ̀ kọ̀ dá wọn lóhùn rárá. Ń bọ́ Ọlọ́run ó wá bá nàbí sọ̀rọ̀, ọ wá ṣẹ̀ṣẹ̀ padà lọ sẹ́yìn lọ́hùn pátápátá, ẹ̀yìn lọ́hùn pátápátá, ẹ̀yìn lọ́hùn pátápátá ní Súrátù Nun ló tó ẹ̀ṣẹ̀ wá sọ pé ìwà náà Muhammad Nun wal qalam.
Nun Wal qalami wa ma yasturun.
Mo gbọ́. Fadal fadal.
Nun wal qalami wa ma yasturun.
Ọlọ́run ní àràfin núùnù, èmi Ọlọ́run mo fi búra.
Wal qalami wa ma yasturun.
Mo sì fi àlẹ̀kálà mi bírò tá à ń fi ń kọ nǹkan mo fi búra. Wà máa yẹ sùúrù àti tí ń kọ́.
Wa ma yasturun.
Àti gbogbo ohun tí àlẹ̀kálà mi yẹn náà kọ. Ọ wá ń fi ń dá nẹ́bì lójú ń jọ́ náà pé wà nẹ́bì má ṣe bí mo gbàgbé o.
Ma anta bi ni'mati rabbika bimajnun.
Ọlọ́ni wà nẹ́bì mo búra pẹ̀lú ọkọ mi, èè ṣe wèrè o.
The ceremony afforded the officials to raise funds for the various projects of the mosque, with dignitaries donating various sums, including the awardee of the day, the Deputy Governor of Lagos State, Dr. Obafemi Hamzat.
Dr. Abdulrasaq Akànní Ọkọya.
Ọkọya, hello.
Wọ́n ṣe tiwọn ní 2 million naira.
2 million Naira.
Bàbá wa Dr. Ọkọya ọmọ òní dàpọ̀ Mercy Mọ́mbọ̀sà. Àwọn ṣe tiwọn ní 500.
Ó jẹ́ two point five.
Ó jẹ́ 2.5. À ń lọ sọ́dọ̀ bàbá wa tó já sí pé bàbá mo lè káyé ẹ̀yin tẹ ní position yẹn GCFR Mo ń bọ̀, vice president ní Dangote ní bàbá ẹ̀yin tẹ ní ó pọ̀.
Masha Allah. Ilẹ̀ ẹ̀dá mọ́ mi Makana Aliya. Bàbá wa.
Lotus Bank fún wa ní ₦500,000.
Masha Allah.
Alhaja Kafila tó jẹ́ MD Lotus Bank Araoye, àwọn fún Lagos Central Mosque ní ₦250,000.
Excellency, the Deputy Governor of Lagos State, all protocols duly observed.
Ẹ jọ̀ọ́, kẹ́nì kankan má wá síwájú deputy nsìn mọ́. Kẹ́nì kankan má wá síwájú bíbá ẹ̀ mọ́.
Your counterpart in the neighboring state, Her Excellency Engineer Noimot, FNSE, will have loved to be here, sir.
Shine, shine. Shine shine.
But because of exigency of duties, I'm sure she must have called, and she promised to call Alhaji Ebiti for her absence. She promised to call Alhaji Ebiti for her donation. But for me, as a civil servant, though a permanent secretary, but I have my ogas here, I will not announce. Just give me the account number for my personal one.
The climax of the event was a special recognition award to Dr. Obafemi Kadiri Hamzat. The presentation was preceded by a special citation as presented by Alhaji Rafiu Adisa Ebiti, the chairman Mission Board of the Mosque. The brief presentation ceremony was conducted by the Baba Adini of Lagos, Alhaji Sikiru Macfoy. While thanking the hierarchy of officials of Lagos Central Mosque, the Deputy Governor, Dr. Obafemi Hamzat, used the opportunity to lend a voice to the state of the nation, counseling all to support the agenda of the federal government and to be patient as the present situation will eventually abate.
He was born on the 19th of September 1964, and his early education at Odu Abore, Lagos State, and Olivet Baptist High School, Oyo State, for his tertiary education. He attended University of Ibadan, graduated with a second class upper in agric engineering. I think engineers have a special call. He also obtained a master's in agricultural engineering from the same university. Then he earned a PhD in system process engineering from Cranfield University, England.
Who don't know, Cranfield University is a top-notch university in the UK, especially in the areas of engineering. So he earned a PhD in process engineering. That is a landmark feat. And then he also is an alumnus of Harvard University Kennedy School of Government, ideological progressive. Dr. Hamzat joined the public service in 2005 and an impressive career in academics, financial services, and engineering with accomplishments in informatics technology. Now we know why Lagos State is going in terms of IT, in terms of information technology. I think this is being driven by Dr. Obafemi Hamzat. Sir, keep up the good work because the future belongs to IT and technology.
The presentation now will take place. You can see the Baba Adinni of Lagos along with the guest speaker, Sheikh Dr. Muideen Ajani Bello, presenting the award to His Excellency Dr. Abdulkadir Obafemi Hamzat.
This is the first presentation award we are going to make, and we have decided to institutionalize it. Every year, we will try and make sure those that are beacon of Islam in Lagos, men or women, we will dedicate awards to them every year. That we want to make it like Nobel Prize Award. So, and by the grace of God, it shall be so, inshallah. Thank you so much.
Ṣé mọ̀ pé tí èèyàn bá kán lẹ́sẹ̀, tí ẹ̀dá bá kán lẹ́sẹ̀, wọ́n máa ṣe surgery fún. Tí ò bá tún ẹsẹ̀ yẹn ṣe, kò ní lè lò mọ́, ó lè jẹrà, wọ́n lè gé sọnù. Nàìjíríà ti dá lẹ́sẹ̀ kí aṣíwájú tó débẹ̀. Wàláì tàláì, níjọ́ tí wọ́n wọlé, nígbà tán wọlé tán lọ sí Paris, èmi lọ bá wọn, wọ́n ní ah, wọ́n ṣe bó ṣe, wọ́n ní ah, wọ́n ní mo kí wọn, mo ní a kú oríire. Wọ́n lọ àwọn ò tiẹ̀ mọ̀ bóyá àyà wọn ń já pé bìkọ́ ohun táwọn ti rí ń sìn, ah, mo ní Ọlọ́run á dúró tì yín náà ni pé àṣà lè bẹ àlùjọ̀nú kó wá bá wa ṣe, èèyàn náà ló máa ṣe. But àwọn so àdúrà náà need, torí nǹkan yẹn ó pọ̀ ṣẹ́dẹ̀ mọ̀ bí mo ṣe sọ, tí wọ́n bá ṣe surgery yẹn á dùn yàn. Ìgbà tó yá, wọ́n á tún ní kí wọ́n máa ṣe therapy lé lórí. Therapy yẹn là ń ṣe ń sìn yìí o. Àdúrà tá a máa gbà ni pé kọ́lọ́run wá jẹ́ kẹ́sẹ̀ yẹn jiná, kí náà ká lè fi rìn dáadáa, kó lè dáa. Ẹ wò ń sìn, report kan jáde níjẹta, mi mọ̀ bóyá rí ẹ̀yin bàbá àdínní, tó sọ ń pa trade balance wa for the first time in 21 years, 21 years, a ní positive trade balance. Kí ni ìtumọ̀? Nǹkan tí à ń tà síta ó ju ń tà ń rà lọ láti ta. So ìyẹn mi pàwọn náà ti tẹ́lẹ̀tẹ́lẹ̀ àárín nǹkan kan ta, ṣùgbọ́n nísìn kọ́lọ́run wá jẹ́ kó lè máa lọ bẹ́ẹ̀, torí àwọn tí wọ́n ń rí owó nínú rìkíṣí yẹn, ṣé wọn pé àwọn bàbá wa náà sọ, wọ́n ní ìpinnu Quran pé Ọlọ́run ní ká fight mọ̀nàfìkì. So àwọn tó jẹ́ mọ̀nàfìkì tó yẹ kó ń jẹ́ nínú màdàrú yẹn, wọ́n á bàjọba jà o, ṣùgbọ́n kọ́lọ́run jẹ́ kí ìjọba lè ṣe dáadáa borí wọn. So àdúrà yẹn la máa gbà. So Ọlọ́run ọba kó fún wa ní sùúrù, kó lè jẹ́ kí gbogbo ohun tí wọ́n ń tà láti ṣe, kọ́lọ́run jẹ́ kó lọ dáadáa. The president náà mọ̀ pé ara nílùú, wọ́n mọ̀ pé, ṣùgbọ́n pé táwọn ò bá ṣe kínní, because ẹ sàtẹ́ bá wò dáadáa sà, èèyàn kan send the paper kan sí mi 1978, paper yẹn from the north, mi ìrántí orúkọ ẹ̀ mọ́, the ó dà pé northern paper ni, tó ń sọ ń pa ọ̀rọ̀ epo yìí náà ni. Ní 1983, News Watch, wọ́n ń sọ ń pa oúnjẹ náà ni. Ṣé yẹn la tún fẹ́ káwọn ọmọ wa máa sọ ní 30 years time? Bàbá Ògúndé wọ́n kọrin gbà yẹn pé kò mẹ̀kúnnù ń jìyà 1971. So a ti wà lẹ́nu yìí. N táwọn fẹ́ ṣe ni pé In 30 years' time, káwọn ọmọ tiwa má sọ̀rọ̀ ẹ̀ mọ́. Kọ́ ẹ pé nǹkan so a gbọ́dọ̀ bọ́ sílẹ̀ ká tú díẹ̀ gan ìtú ìdí yẹn náà ń tú yìí. Kọ́lọ́run wá jẹ́ kán rí tò dáadáa. So àdúrà wa ni kó pọ̀. Ọlọ́run ọba tó má dẹ̀ ń tu náà, Ọlọ́run má jẹ́ kí tẹnìkankan ní wá dàrú. Ọlọ́run jẹ́ ká ṣoríire.
The Turaki Adini of Lagos appreciated all in his vote of thanks, while the dignitaries took turns for the photo shoot for memories. Our media team had interactive sections with guests, officials and organizers.
Àrìnàkóre àfòyà ibi. Thank you so much. God bless you all. Salam alaikum warahmatullahi wabarakatuh.
It's not just about celebration. It's about understanding what are those qualities that we have seen in him. He was born by like every one of us, but Almighty Allah gave him special character, and that special character is what he used in ruling Makkah and Medina in those days. And now the world all over is following that footstep that he left for us. And we Muslims were expected to follow him, copy his character, copy his behavior, look at his traits. And if we adopt it and Nigerians follow suit, I'm sure Nigeria will be a better place. The world will be a better place. And every human being will live peacefully.
Call it unprecedented because of the team and the lecturer, as well as the awardee of today. Then when you look at the caliber of the invitees, you will see the cream of society that were invited, and the arrangement is well organized. So I give it to the committee, and being Lagos State the center of excellence, I'm not disappointed.
Rasulullah sallallahu alaihi wasallam. Ah, the best of character. He worked with somebody for so long, and the person left all she had in his hand because he was trustworthy. If only we in Nigeria, we can do half of that, most of our problems would be solved. I think that one aspect alone is enough. Praying five times a day, but wishing bad for your person, for your next person. She sent you on an errand worth 5,000 naira. You do not come back with anything but less than that. And you are saying you are a Muslim? No, you are not a Muslim. Your character must be above board. Alhamdulillah, if we are able to do that, I think that is very good for Nigeria. That's my message for Nigeria.
I'm very happy, and I think I'm lucky that I'm a Muslim. Bowing to the will of Allah is the greatest thing to be. Being Muslim is great and it's interesting. It gives you contentment. It gives you peace. It gives you calm. Alhamdulillah.
A point of note is the progeny of the late Baba Adini, Sheikh Hafiz Abu, was present to celebrate with the congregation as he shared his mixed feelings.
Really, as far as Baba is concerned and as far as I am concerned, I do miss him, but I believe that he's in a better place. And anytime his thoughts crosses my mind, I don't have any negative or bad feelings that he might not have, he might be having any kind of problems. I believe that he's fine. So missing him is just a natural thing for humans. But I believe he's in a good place.
The elated Baba Adini and Chairman Mission Board captured the event thus.
We started this big ceremony last year, and those that were present last year demanded that every year we should bring Sheikh Ajadi for this lecture, and we brought him today. Then we have now decided that it will be an annual lecture that will be witnessed, that will be institutionalized by giving award to deserving Muslim personalities in Lagos. That's why we started with the deputy governor. Not that because he's a deputy governor. If you know him, you will know that His inclination is towards Islam. We know the father, the mother, they were ardent, devoted Muslims. And you will be surprised if they are reciting Quran, the deputy governor will take part of it and will be reciting it with them. He's a Muslim to the core. And we thought what we can do is to institutionalize him and let everybody come after him to be recognized.
I just coordinated. The people chose him themselves. And that is a good thing for me. That's why I bought into it, because I didn't have a hand in it at all. And that is a good lesson. If you know Hamzat, he's a very humble person. And he's a politician, but you can understand his point of view. So it's actually a pride to us in Lagos Central Mosque and in so many other things.
We congratulate Dr. Obafemi Hamzat for being the first award recipient of the Special Recognition Award and to Lagos Central Mosque for a successful event. Barakallahu Feek.